Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a mú wá fún yín, òun náà ni ibi tí nǹkan dé dúró láàrin gbajúgbajà òṣèré lédè Yorùbá, òṣèrébìnrin Ìyábọ̀ Òjó àti gbajúgbajà òǹkọrin tàkasúfèé hip hop, ìyẹn Naira Marley, lórí ìṣẹ̀lẹ̀ ikú Ìléríolúwa Alọ́ba Ọládìméjì Mohbad. Òun náà ni àní ká mú wá fún yín. Eléyìí tí a wá mú wá, òun náà ni bí ẹni tí í ṣe ọmọ bíbí inú Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla Òjó. Priscilla Òjó tó jẹ́ ọmọ bíbí inú Ìyábọ̀ Òjó, òun ló ti jáde síta lórí ẹ̀rọ ayélujára Instagram láti fún Naira Marley lésì lérí bí ó ṣe lóun fẹ́ pe ìyá àwọn lẹ́jọ́ lórí ẹ̀sùn wípé ó bà òun lórúkọ jẹ́, ó sì pa irọ́ mọ́ òun. Tẹ́ ẹ̀ bá dé gbàgbé, tẹ́ ẹ bá rántí, Naira Marley ó ní ẹnu ń kùn lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, tó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi páńpẹ́ òfin gbé Naira Marley, tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣùgbọ́n lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí tí wọ́n ṣe, òní iléeṣẹ́ ọlọ́pàá ó ní wọ́n mú lọ sílé ẹjọ́, tí ilé ẹjọ́ sì padà gba onídùúró rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn kan bíi ọjọ́ 2 sẹ́yìn, ó ní ọ̀rọ̀ tún jáde wípé Naira Marley ó fẹ́ pe Ìyábọ̀ Òjó lẹ́jọ́, tí ẹni tó jẹ́ agbẹjọ́rò Naira Marley tó sì kọ ìwé sí Ìyábọ̀ Òjó, ìwé ìpẹ̀jọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìparọ́mọ́ni. Ẹni tó wá jẹ́ ọmọ bíbí inú Ìyábọ̀ Òjó gangan, ìyẹn ọmọbìnrin Priscilla Òjó, tó náà jẹ́ gbajúmọ̀ ní orí ẹ̀rọ ayélujára Instagram, Facebook, Twitter, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló ti wá jáde o lórí ẹ̀rọ Instagram láti fún Naira Marley lésì. Ó ní ó jọ pé Naira Marley ọmọ tọkàn ni, tó sì jẹ́ pé kò sí àwíjàre tí Naira Marley tó fẹ́ sọ láti fi tako àwọn ọ̀rọ̀ tí ìyá òun sọ nípa rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Ó ní ṣé Naira Marley fẹ́ sọ wípé òun ò dúnkokò mọ́ Mohbad ṣáájú ọjọ́ ikú Mohbad ni, àbí owó àjẹmọ́nú tó jẹ́ bíi royalty tó jẹ́ ti Mohbad tí Naira Marley tí ò san fún un, ṣé ni Naira Marley fẹ́ defend ni, àbí èwo ni Naira Marley ló fẹ́ defend tó fi sọ wípé ìyá òun Ìyábọ̀ Òjó ó parọ́ mọ́ òun, ó sì bà òun lórúkọ jẹ́? Ó ní gbogbo eléyìí ó dàbí ẹni pé Naira Marley ọmọ tí ń ṣe ni, débi wípé Naira Marley ní òun máa gba owó ìtanràn tó tó ₦500 million lọ́wọ́ ìyá òun. Priscilla yìí ó wá jẹ́ kó yé Naira Marley wípé ó yẹ kí Naira Marley mọ̀ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni ìyá òun, tó sì jẹ́ wípé kì í ṣe torí owó tàbí torí òkìkí tàbí torí orúkọ ni ìyá òun fi ń ṣe eléyìí, bí ó ṣe torí wípé ọmọọmọ finúfídọ̀ láti jàfẹ́tọ̀ọ́ àwọn ọmọ ènìyàn tí àwọn èèyàn bá fẹ́ máa rẹ́ jẹ. Ó ní ní ìyá òun fi ń ṣe eléyìí. Ó mú wá bí àpẹẹrẹ, ó ní ṣe bá a gbọ́ ti ìṣẹ̀lẹ̀ ìfipábánilòpọ̀ nígbà kan, tó sì jẹ́ pé ìyá òun yìí náà ni ó dúró gbágbágbá ti ìṣẹ̀lẹ̀ náà, tó sì rí i pé òun rí di ọ̀fìn tó tó ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní ṣé a máa pé ẹnìkan san owó fún ìyá òun ni? Ó ní ìyá òun kan náà ni ó ń sanwó ilé ìwòsàn fún ìtọ́jú DJ Splash, léyìí tí a tún lè sọ wípé ó lùgbàdì láti iléeṣẹ́ Naira Marley yìí kan náà, ìyẹn Marlian Record. Ó ní àwọn nǹkan yìí ó fi hàn yìí pé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òtítọ́ àti òdodo ni ìyá òun Ìyábọ̀ Òjó. Ó ní ó yẹ kí Naira Marley kó gbéjẹ́ forí ni, kó sì gbájúmọ́ àwọn ẹ̀sùn Tó wà níwájú rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, gẹ́gẹ́ bí ọmọ Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bó sì fi síta lórí Instagram page rẹ̀. Ní báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olólùfẹ́ wa tẹ̀ ń wò wá àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, ṣé Naira Marley ṣé ó rí sọ wípé Ìyábọ̀ Òjó ó bà ń lórúkọ jẹ́, ó sì parọ́ mọ́ òun lórí àwọn ẹ̀sùn tí ó fi kàn án? Àti pé kí lẹ lè rí sọ nípa bí ọmọ Ìyábọ̀ Òjó yìí, ìyẹn Priscilla Òjó, bó ṣe dá sí ọ̀rọ̀ àti aáwọ̀ àárín ìyá rẹ̀ Ìyábọ̀ Òjó àti Naira Marley? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín lórí ohun tó wà ńlẹ̀ yìí. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tá a bá tún ti wá gbọ́ tuntun, tá a bá ti rí tuntun, á tún padà wá lórí ìkànnì yìí láti wá fi tó yín létí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.